Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation, the baby of Yorùbá Nation, ọmọ tí gbogbo orílẹ̀-èdè Yorùbá bí ẹ, ọmọ kan tí kì í ṣe ọmọ àlè. Mi ni mo tún mú ròyìn ayọ̀ wá fún yín lórí ọ̀rọ̀ Mùfútí ìlú Ìwó àti ọba Olúwo. Last last, àwọn méjèèjì padà kàndín nínú iyọ̀. Last last, àwọn méjèèjì padà ṣẹ̀sín awọ́rò. Last last, àwọn méjèèjì padà tẹ̀ ẹ́. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ẹ wò mí, ṣe ríròyìn tí mo mú wá fún yín, ó mú yes, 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 ó gbá ski. Tẹ́ bá gbọ́, ó gbá ski, òun lẹ́lẹ́yìí tí mo mú wá fún yín. Ṣé mo pé gbà tá à ń sọ fọba Olúwo, ọba Olúwo lẹ́nu wá ń rùn, ó wá padà ṣẹ̀sín awọ́rò. Mi ò tí ì rí ibẹ̀ ní ìlú Nàìjíríà, ní ìlú Nàìjíríà tiwa tí Ọlọ́run dá fún wa. Mi ò tí ì rí irúbi náà tí wọ́n máa ti sọ wípé wọ́n ń ṣe irú irun tí Olúwo àti Mùfútí ìlú wo ṣe. Ṣé mo wípé ìwà burúkú tó wà lára Mùfútí ìlú Ìwó àti Olúwo, òun náà lọ fẹ́ kówó Ògbómọ̀ṣọ́. Òun ló fi jẹ́ wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ọba Ògbómọ̀ṣọ́ yẹn, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, wọn ọ̀rẹ́ títí dìsín. Wàhálà ń lọ lọ́tún lọ́sì láàrin wọn, wàhálà ń lọ lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn ló mú ìjà tó wá di, tó wá fi di ìjà tìlú mọ́, tó wá fi di ìjà agbolé. Ọ̀rọ̀ ẹ̀sìn ló fà á. Nígbà tí Olúwo bá wá ṣe báyìí, tó ṣe bẹ́ẹ̀ ṣe lọ ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjìrì, ẹ wá sọ fún mi, ṣé kinní yẹn ò ní padà diṣu atayán sí ilẹ̀ Yorùbá? Tó bá ṣe bẹ́ẹ̀ tó mú jẹ gbé àwọn gọ̀lúgọ̀lú kan, àwọn ṣé kì í ṣe gbogbo ẹni tó dàgbà ló lọ́pọlọ. Ẹlòmíì, bí mo ṣe sọ pọ́pọ́lọ mi kéré, obi tí ó bì lóyìn kọ́ lọ bá mi sọ di nílá, torí èmi ìgbéraga mi ò sí náà tó máa sọ pé èmi kẹ̀ kíní kan ni mo jẹ́. Èmi ò bá wọn dá ṣàrò ẹ̀. Mo máa ń jẹ́ kó yé gbogbo èèyàn wípé mi mo kéré jù, kọ́ ló ń sọ mí dàkúkọ ni ẹ̀yin ni mí. Kì wọ́n ń ṣe gbogbo ẹni tó dàgbà àbí ẹni tá gbé sórí àpèrè àgbà, kì í ṣe gbogbo wọn ló lọ́pọlọ lórí ló dàgbà. Ìmíì wà nù wọn tó jẹ́ wípé ọmọdé pọ́nbélé òun ni, tó jẹ́ wípé ẹ̀jẹ̀ ọmọdé ló wà nínú ara ẹ̀ láti orí ẹ̀dẹ́ ìkọ́nú ẹ̀sẹ̀, ó kàn lọ́jọ́ lórí ni. Tí Olúwo bá wá ṣe bẹ́ẹ̀ tó ń jẹ lọ, tó ń jẹ lọ, tó ń jẹ lọ, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ojúlówó ọmọ kọlẹ̀ kóòtù òjìrè, ẹ wá sọ fún mi, báwo ni kinní yẹn ò ṣe ní máa tàn lọ? Báwo ni wọn ò ṣe ní sọ́ọ̀dì àṣà àti ìṣe? Báwo làwọn tó kù náà tó jẹ́ wípé wọ́n dàgbà, ọpọlọ wọn kéré, báwo ni wọ́n ṣe ní lọ brainwash àwọn náà láti mú wọn wá sí irú ipò ibi tí wọ́n ti solúwo dà báyìí? Ẹ wá wò ó nísìn, gbogbo ohun tó wá ń ṣẹlẹ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ má jẹ́ làágùn jìnnà. Ẹ wá wo ẹ̀sìn awọ́rò tí Olúwo ṣe, bó ṣe kàndín nínú yọ̀, òun àti Mùfútí ìlú Ìwó. Ẹ bá mi ṣí ètò yìí, ẹjọ́ délé kódóko. Ẹ bá mi pín fún gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ bá mi pín fún àwọn afọbajẹ, nítorí pé kí ni ọ̀rọ̀ náà kan àwọn afọbajẹ ilẹ̀ Yorùbá náà, àwọn náà ní nínú ẹ̀. Ògúnlùtù ọ̀rọ̀ burúkú kan àwọn náà. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀, ẹni tó bá tabà kó má ṣiṣẹ́ bínú. Ẹ bá ń gbé dọ́dọ̀ títí wọn náà, ẹ jẹ́ àsáré wò wọn. Ẹ ojú tẹ máa fi wo fídíò yìí, ojú náà ò ní fọ́, etí tẹ máa fi gbọ́ kò ní di. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ ire fún èmi Olúwakẹ́mi, ire á jẹ́ titi yín. Nínú oṣù táwa yà jọ máa ní testimony ayọ̀. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa, ìdààmú ò ní dé bá wa. Gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, ẹ̀ ní fọwọ́ yín gbé ọmọ sí. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀ ń wo fídíò yìí, ẹ̀ ní sọnù, ẹ̀ ní sun ẹkún kíkorò lórí ọmọ. Ẹ máa bá mi ká lọ.
Adéyẹmí, gbogbo bí ọba wà ilẹ̀ rẹ̀.
Nílẹ̀ yìí kò dìde. Láìwọlá o, ọba
Kárí tá a ká kólákó tá a pa nígbà ọkọ̀ wà lọ́wọ́ tá a pàpàtà lórí àpáta òkúta méjì.
Wọ́ tìyàn bọ́lá.
Adéyẹmí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi láǹfààní ẹjọ́ rè.
Olúwa rẹ̀ máa ń káwọ́ lérí, máa ń bú sẹ́kún. Ẹni àtọ̀dá bá kọjú dà sí.
Bọ́lúwa rẹ̀, bọ́lúwa rẹ̀.
Olúwa rẹ̀ bá kọlu gbogbo.
Kó mọ̀ ṣe kankan.
Bàmà bí ó ń kẹ́ báwa bínú sí ọ. Olúwa rẹ̀ bá kọlu omi kò mọ̀ léwọ̀ nínú. Alábàdá lọ lóde lẹ̀ yóò.
Orí.
Ibi kìnìún.
Níjọ́ táwọn colonist ti dé ni wọ́n ti láǹfààní ni wọ́n ti demote àwọn ọba wa.
Ó lọ. Ó má mà lọ o.
Ìjẹkújẹ jọba láwùjọ àwọn tí wọ́n ń pè ní àfọbàjẹ́.
Má mà lọ o. Adéyẹmí lọ.
Wọ́n deregulate àwọn ọba wa, wọ́n gbé wọn sí under public officers. Ló fi jẹ́ pé gbogbo ọba tó bá jẹ yóò gba certificate of office lọ́wọ́ governor. Ló jẹ́ kí Olówu ọba Kẹ́ńtà kó máa sọ wípé, ọba Kúta kó máa sọ wípé gómìnà ló mọ tí ó ṣe sọ̀rọ̀ Olúwo.
Ọmọ ìbírò.
Because he have the power. Is the first for citizens of a state. Bí ọba wa ṣe bẹ́ẹ̀, ọba ó máa ṣe wọ́nranwọ̀nran káàkiri bí epo gbóná.
Ó lọ lóde lẹ̀ yìí. Ọmọ ìbírò nǹkan.
No matter your religion. Ta ló ń pè? No matter your religion, once you achieve the throne of a king, ẹ lè rí ọba Benin ọ̀pọ̀lọpọ̀lọ̀ àbí kẹ́ láǹfààní kẹ́ rọ́bà Sokoto, because they know they are custodian of culture. Ilẹ̀ Yorùbá, gbogbo ọba tó bá ti mọ̀ wípé àṣà àti ìṣe Yorùbá kò nítumọ̀ sí, then you pack it off. Àmọ́ bọ́ba bá jẹ́, kò sí gbèdéke òfin ìjọba tó sùn tàwọn gómìnà ni wọ́n fi síbẹ̀. Wọ́n á fi àwọn òfin tí ó láǹfààní láti gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ kùn. That once you descend the throne, you ascend the throne of the king, you must obey the tradition and culture of your towns and villages. You must, nítorí custodian of culture, ẹni tí ń láǹfààní tí ń pàṣà àti ṣe ìran yẹn mọ́ ni wọ́n pè yín. Bàbá wa láǹfààní, bàbá jẹ́ Christian àbó jẹ́ Mùsùlùmí, má fi ipò ọba tó wà yẹn fi pè àwọn yòókù lẹ́rú. Because oníkálukú ló ní ìgbàgbọ́ àti ohun tó ní pinnu sí wípé òun lòun ọmọ bẹ̀ sọ́lọ́hun. Mùsùlùmí láǹfààní, wọ́n ń fi ọlá ànábì bí Ọlọ́run sọ́dọ̀ Ọlọ́run. Kìrìsìtẹ́nì fọlá Jésù ọmọ Násárẹ́tì, ọmọ Màrì, láti máa firawọ́ ẹ̀bẹ̀ sọ́dọ̀ Ọlọ́run lọ́fí ní "In Jesus' name we pray." Bẹ́ẹ̀ wá ní àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ń fọlá àwọn bàbá wọn wípé Ọ̀rúnmìlà, Odùduwà, Ṣàngó, Ọbàtálá, Ọbàtásà, àwọn náà láǹfààní láti máa ran sí Elédùmarè. Kò wá sí ẹ̀sìn tó wá yẹ kí ẹni tá a bá pè lọ́ba kó wá mú sojú wípé àwọn ẹ̀sìn kan ò jámọ́ kankan. No, ó dàbí gómìnà tá a fi sórí oyè ni. You must obey the Christianity, obey the Muslims, and you expect the traditionalists. Kò sí bá a ṣe ṣe, àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló gbajúmọ̀. We have over 4,000 religions throughout the world.
Mo kí Mr. Fatai Kasim, mo kí Aṣíwájú, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi. Táwọn ọba yìí bá wá láǹfààní tí wọ́n béèrè wípé níjọ́ táwọn fẹ́ gba certificate of office, ohun tó wà ń bẹ̀ náà ni wípé traditional ruler, custodian of culture. Gbogbo ọba tí ò bá ti lè tẹ̀lé àṣẹ yìí, gómìnà mọ tó lè ṣe fún ìyẹn ò fún Múfù Ìwó lẹ́sì láti máa yàkàyàkà, nítorí àdìsí ní ubùlọ̀wátọ́ minal iman. Kéèyàn nífẹ̀ẹ́ àṣà ìṣe rẹ̀, ara ẹ̀sìn, ara àgbàgbọ́ ni. Kí ni a fi nífẹ̀ẹ́? Kò sí ohun tó tí ó bí tí wọ́n ń pè ní culture. Promote the culture of your people. Ká filẹ̀kẹ̀ tó dáa sọ́rùn, ká wọ lẹ̀kẹ̀, ẹ̀gbọ́n ọrùn, ẹ̀gbọ́n ọwọ́ tó dáa. You have to be the symbol of the culture, not to downgrade the culture as your forefather adapt. Don't say your forefather adapt. It means ẹ̀ ń tara alé yín lọ́pọ̀, ẹ̀ fi ń rọ̀ wọ́n. Tá a bá wá ní ká wo gbogbo ẹ̀sìn, kò sẹ́sìn tí ò ní bí ìbọ̀rìṣà nínú. Àwọn kan wà, Holy Mary làwọn láǹfààní, làwọn nígbàgbọ́ wípé àwọn lè rán sọ́lọ́hun. Those are the Catholic. Tí wọ́n bá sì rí ère Mary, wọ́n forí balẹ̀ fún. Does that mean God is inside that Holy Mary? That is also an idol worshiping. Àwọn kan wà tá à ń pè ní Buddhist. They believe in those who found the religion. They believe in what they say. It means they are not worshiping God. That is why they call themselves Buddhists. They are those who we call Muslim. They believe in the doing and whatever Prophet Muhammad instructed them. That is called Sunnah. It's not what God tell you. Ta ló gbọ́n tọ́lọ́hun sọ? Be a thinker. Don't be a daft. Hajar al-Aswad, òkúta ni, black stone. Is God the stone? Why is everybody wants to touch the stone? Why did everybody wants to lick it? Is a sign of worshiping what is not God. Why tawaf the Kaaba? Is that God? Gbogbo ẹ̀sìn ló ní ṣùgbọ́n kan wípé lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, lọ́dọ̀ àwọn psychologists, pé kí ló dé tẹ́lẹ̀ yìí rí báyìí. Ẹ má wàá wo gbogbo àwọn oníṣẹ̀ṣe àbí traditionalist àbí kọ́ba wá wo rẹ̀ pé gbogbo àwọn yòókù o, they are ephemeral. Everybody is trying to work in spirituality. How do I meet him? The Buddhists, they believe in making the soul travel by meditation. We have the Eckankar. We have the Brotherhood and Stars. We have the Freemason. We have the Born and Skull. We have a lot of religion. Why will we, once you ascend the throne of a king, kí ni iṣẹ́ ọba? Gbogbo ọmọ ìlú, bó o bá ti jọmọ ìlú kan, gbogbo yín pátá gẹ́gẹ́ bí adarí ìlú, gbogbo wọn pátá ni wọ́n dọmọ rẹ. O ò bá kéré, o ò bá dàgbà, Ló fi jẹ́ pé gbogbo ayé ò fi máa forí balẹ̀. Ìwọ kọ́ ni wọ́n ń forí balẹ̀ fún, ipò tó wà ní. Sọ adé yẹn kalẹ̀ kó o má jọba, kó o wá rò pa yóò mọ̀ pọ́n ọ lébẹ̀. Rárá, ipò yẹn ni wọ́n ń forí balẹ̀ ẹ́ fún. Tá a bá wá rí ọba níjọ́ tó gba certificate of office, there is nothing like preach your religions to them. The only thing there is custodian of culture, ẹni tí ó ń pa àṣà àti ìṣe agbègbè yìí mọ́. Sultan Sokoto, nítorí Uthman Dan Fodio bó ṣe múra pẹ̀lú láwàní ló jẹ́ kí wọ́n sì máa láǹfààní kó máa wé láwàní láti fi represent culture wọn. Bẹ́ẹ̀ náà ló fi dé lọrin, they are representing their culture because their father are Fulanis. No matter how you are, kò yẹ kí ọba aládé ó máa bu àtẹ́lu gbogbo àṣà àti ìṣe ìlú rẹ̀. Nítorí ohun tó jọba lórí ni láti pàṣà àti ṣe yìí mọ́ kó má bàa parẹ́, kó má bàa parun. Bọ́ ọ̀bá wá nígbàgbọ́ sí a ní bọ́ síta, inú lókú ẹyẹ gbé, inú lókú ẹyẹ gbé. Bẹ́ẹ̀ ṣe ń sọ látijọ́ yìí, èèyàn mélòó ló ti wá láǹfààní ló wá gbà síláàmù lọ́wọ́ yín? No. Kàkà bẹ́ẹ̀, ẹ mọ̀ ní ọ̀tàkọ́tà ni. Bẹ́ẹ̀ ṣe wá ń sọ yìí, àwọn tí wọ́n convert sí ìṣẹ̀ṣe ń pọ̀ sí lójoojúmọ́ ni. Because Islam and Christianity migrated from other places to us. Kò wá sí bó ṣe lè jẹ́ nǹkan tiwa bó ṣe ń gbó lójú wa ló ń tuntun lójú àwọn nǹkan. Bẹ́ẹ̀ sì míì ṣe ń tuntun lójú wa pé ah, lẹ́yìn ká kírun, lẹ́yìn ká ṣe praise and worship, ah, ní mo tó epo sórí nǹkan kan. Bẹ́ẹ̀ náà wá ní ìṣẹ̀ṣe tuntun lójú àwọn tí wọ́n ní wípé ah, àṣé kinní kan wà tá a bá jọ̀pẹ̀lẹ̀ lulẹ̀ yóò sọ̀la fún wa, yàtọ̀ sí Olúwa sọ wípé àṣé téèyàn bá lẹ́kọ̀ọ́ countings, tí méjì bá ṣíjú tọkàn ṣíjú, tá a lè pè ní abacus is a counting machine. Wọ́n fi read àwọn òyìnbó wò pé ìmọ̀ kan leléyìí. Bẹ́ẹ̀ bá wá rò pé ṣẹ̀ṣẹ̀ ó parun, ẹja kù ó ń bẹ̀ látọdún gbọ́n kò lè parun mọ́. Gbogbo ọba tó bá ti wá wà lórí oyè ti mọ̀ yí pé gbogbo ẹni tó wà lábẹ́ rẹ̀ ó járọ ni, ọba ò gbọ́dọ̀ bú pé àrọ̀ lásán lásán. Bẹ́ẹ̀ náà ni ọba ò gbọ́dọ̀ bí oníṣẹ̀ṣe pé ẹ̀yin ò mọ Ọlọ́run. Gbogbo ohun tá a rí nínú Quran, wọ́n sọ ọ́ ni wípé ó sọ báyìí, ó wí báyìí, kò séyìí tá a fojú wa rí tètè. A nígbàgbọ́ sànábì ni, bẹ́ẹ̀ náà làwọn náà nígbàgbọ́ sáwọn nǹkan tí wọ́n rí tí wọ́n nímọ̀ ìjìnlẹ̀. Báyé ṣe wá lọ nìyẹn. Àwa ní máa fọ̀rọ̀ sírú mufti wò lẹ́nu tí wọ́n máa sọ pé minority làwọn kan, àwọn kan bẹ́ẹ̀ máa ń dá ogún lẹ̀ ní. Ẹ jẹ́ kó ló ṣàwó ṣòṣà làkúndínlẹ́kùn wàlíyẹ̀dín. Ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́ ẹ bá fẹ́ pèrò sínú Islam, ẹ pè é lọ́nà tí ò ní múnira, tí ò ní fàjà. It's a dialogue.
Ọlọ́run tẹ́ ẹ sì ń wò yìí kò ṣeé gbìjà. Àfáà ń kú, onígbàgbọ́ rọ̀run. Ta ló mẹni tí ó wọná? Ta ló mẹni tí iná torí rẹ̀ jò geregere? Ọ̀run nìkan ló mẹni tí ó là. It is all God knows. Gbogbo ẹ̀dá tí ń kírun lónìí kò mọ ibi tátúbọ̀tán òun gúnlẹ̀ sí. Gbogbo ẹni tí ò kírun lónìí, àmọ́ bóyá yóò padà ṣe Islam kẹ́yìn ayé ẹ̀. Ohun tó ju gbogbo wa lọ ni wọ́n ń pè látúbọ̀tán. Kò sẹ́dà tó mọ̀. Miss Jùmọ̀kẹ́, mo kí yín mà. Ó rí ẹ̀dá wa wà láyé láwà ní wíwé kìí ṣe culture Islam, culture àwọn Saudi ní Islam kọ́ ló mú wá. Kò sí nínú òfin ṣẹ̀ríà pé tó o bá fẹ́ kírun dandan dandan o gbọ́dọ̀ wé láwàní. Culture àwọn Arab látàrí wípé wọ́n máa ń wé nítorí desert láti fi cover vein ojú wọn àti ẹnu wọn. Culture láwòwòwò tó dẹ̀sìn. Culture láwò tó dẹ̀sìn táwọn kan ní dandan ànábì wé, àwa náà gbọ́dọ̀ wé. Ohun tí wọ́n ń pè ní súnà nìyẹn wípé lágbájá ṣe nǹkan báyìí, àwa náà gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Ohun tó wá di gbajúgbajà tẹlómi òwe láwàní nìyẹn. More purpose tí wọ́n wá fi ń wé láwàní nígbà yẹn tó fi máa ń tóbi ni wípé a kì í mọ̀ tá a bá lọ sójú ogun, téèyàn kan bá láǹfààní tó bá jáde láyé, ó rí láwàní tó wé bó ṣe tóbi, òun ni wọ́n máa fi ráǹpù ẹ̀ láti tètè gbé e sin lójú ogun. Àwọn mujahid, àwọn tí wọ́n jagun sójú ọ̀nà ẹ̀sìn ni wọ́n á fi wé wípé àì mọ̀ o, bóyá èèyàn kan lè lójú ọgbẹ́ o, à á lè jánu ẹ̀, à á lè so kó má ba àwọn ká tó délé, tàbí àì mọ̀ èèyàn kan lè kú, ẹjẹ́ á fi kọ́fà. Ó ní bí wọ́n ṣe é wé. Kí wá ní àṣà àtiṣe? Àṣà àtiṣe Yorùbá ní bọ́mọ bá jí làárọ̀ kó dọ̀bálẹ̀. That is our culture. Àwa ní lọmọ ẹ̀sìn wípé ọmọ tó bá dọ̀bálẹ̀ ó ti ṣe chíríkù. Kí ni wọ́n ń pè ní ṣíríkù? Ó ṣẹbọ sọ́lọ́run. Ṣé ìyá rẹ àti bàbá rẹ ò tó lẹ́bọ àkúnlẹ̀bọ? Nígbà tá a gbọ́ wípé àlìjánátà tá a ta kìdá min wùmàtíkùm, àlìjánà ẹnìkọ̀ọ̀kan o, ó ń bẹ lábẹ́ gìgísẹ̀ àwọn òbí rẹ̀ méjèèjì. Ìtumọ̀ ẹ̀ ni wípé òbí rẹ̀ lọ́run rẹ̀. Because at times when I log in on social media, I would like, ṣáwọn èèyàn gọ̀ tó báyìí ni. Láyé ànábì, gbogbo ẹni tó wà láyé kọ́ ló ṣe Islam. Gbogbo wọn kọ́. There is no proportion in religion, is a matter of choice. No matter how Olúwo disown what we call oníṣẹ̀ṣe or insulted them, kò yẹ ká rí agboolé tí ó ní eégún mọ́. Níwò wọ́n sọdún ṣẹ̀ṣe àbọ̀dún eégún, mo rí wọn níwò tí wọ́n ń gbégún náà. That will show you ẹ̀dà kúndélé kún wálé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ kọ́ lọ́ọ̀yà ó bọ̀ ọ̀yà ẹ̀jẹ̀ kó ló ṣà ó ṣòṣà. Once we say Islam is a religion of peace, let there be peace. Let's live in peace. Àmọ́ ohun tọ́pọ̀lọpọ̀ fẹ́ jẹ kò ju ọgbọ́n.
Bí mo yẹn ń sọ yìí náà, àwọn mi lè ní ó kéwù ní káfíìr ni. Èmi fèmí àtọlọ́hún lẹ̀ kí n wọná. Ṣé bẹ́ẹ̀ mi mo fẹ́ wọná? You are less concerned about my own life. Mo fẹ́ mu gàrí, ó ní mo ṣe lè máa mu gàrí. Leave me alone. Let me drink my gàrí the way I want. Must I put milk? Must I follow your footstep? No. Every religion have his or her own question to ask. Tá a bá ní Anabi sallallahu alaihi wasallam. Anabi, the Prophet Muhammad never came here. Agbúrú ẹ̀ ni. Gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ń gbọ́ ìròyìn tọ̀ríkà Tìjàníyà, tí wọ́n ń gbọ́ ìròyìn Ahmadiyya, they did not started here. Those who found it are from elsewhere. We collected it from them. And no matter what, we will still have our own indigenous people who will stood by our own culture. That is how they practice. Àwọn apá kan ní ìlòdánù Islam. Ìgbà tánàbí dé Mẹ̀dínà, they have to build bandiri for him. That show you music is part of life. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله إلهي أيها المبعوث فينا. Don't be a daft. Kí ló dé tànábì ò ní kí wọ́n gúnlù yẹn jọ yẹn, tí ò ní kí wọ́n fà á ya, tí wọ́n fi wá lu bàndírì, táwa náà bá wá lu ìlú gbágan gbọ́n jìdìdìdì gbágan dín? We are using it to make a sound. Ìyẹn ò sọ wá di wípé àmọ́ Ọlọ́run. Àwọn ń ṣe làdídìn dìgẹ́ǹdẹ̀n làìlà ìlà ńlá, Ọlọ́run ìwọ ló tóbi. That is báwa náà ṣe ń fi ìyáàlú sọ̀rọ̀, tá à ń fi gángan wíjọ́, bẹ́ẹ̀ náà làwọn náà ń fi bàǹdírì wọn sọ̀rọ̀. Orí bóníkálukú ṣe máa ṣọ́ọ́rán yàtọ̀ ọ̀tọ̀. Bàbá tí wọ́n láǹfààní tí wọ́n lùlù àgídìgbo, àbí wọ́n lùlù gángan, àbí wọ́n lu àgbámọ́lẹ̀, ẹlòmíì ò ní à ìlú àwọn olóòṣà. No, every tribe have his or her own culture. Bọ́ ọ bá wá rọ́mọ Yorùbá tó ń lùlù, kò ń ṣe pé ẹlẹ́bọ ni. That is the knowledge God has brought to them then. Pé ẹ ṣe báyìí, ó máa fún yín sound báyìí, ẹ ṣe báyìí, dòre mí, ó máa fún yín báyìí. Àwọn ará Màdínà Mọ́kà náà mọ̀ wípé ẹja mú àwọ̀ yìí ká fi bo bí yìí, tá a bá lù báyìí, ó máa fún wa ní làjídà dìdẹ́ndẹ̀n dàdídẹ̀n dìdẹ́ndẹ̀n. That is the simple arithmetic. But ọ̀pọ̀lọpọ̀ wa, àmọ̀ kan mi báyìí, we try to twist people brain. Sorry. We try to twist people brain. Ọ̀rọ̀ yìí láti bí ìjẹta àti ìjẹ ló ti, but mo busy gan. Bàndírì tí ìwọ Mufti Ìwó sọ yìí nìsín is someone else culture. Káwé tàjíà kò ń ṣe nínú ẹ̀sìn, culture àwọn kan ni. Culture Yorùbá leléyìí. Tí mo bá mú fìlà betí ajá tó funfun, tí mo wá rán agbádá, tí mo wá rán ṣòkòtò yẹn ní kẹ̀ǹbẹ̀, ìyẹn ò sọ mí dolóòṣà.
Culture àwọn bàbá wa, bí wọ́n ṣe gbọ́ngbọ́n tí wọ́n ń ránṣọ ń gbà yẹn ni wọ́n fi sọ pé sányán ni bàbá aṣọ, àlárì ni bàbá ẹ̀wù. That is their own culture. Jalamiya ni culture àwọn ará Saudi. So báwọn apá kan báwọn ń ṣe tiwọn, làkúndínlẹ̀kùn wà ní yẹ̀dín, ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lódiwọ̀n gbà tí wọn bá ti wá kógun jà yín nínú mọ́ṣáláṣí. Látọjọ́ tí mufti ti ń sọ, tí olúwo ti ń bú àwọn oníṣẹ̀ṣe, kí ló dé tá a fi rí àwọn tó sì lẹ́kùn eégún nínú Ìwó? Kí ló dé? That shows Ọlọ́run lọ́ba tó mọ gbogbo nǹkan. Let everybody live in peace. As a king, ẹ kó gbogbo ayé mọ́ra ni. Ó lójú ọ̀rọ̀ tó bá ń sọ, ọba kì í sọ̀rọ̀ tán. Gbogbo ayé ló mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run, ọ̀nà tó ní kálukú ń gbà pé ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ní Tọ́pẹ́ Àlàbí fi ní ibi gbogbo ló wà bàbá o, ibi gbogbo ló wà Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà, ibi gbogbo ló wà. Ó ń bẹ lọ́kàn ẹ tó bá gbà á láàyè, ibi gbogbo ló wà. Kò síbi tẹ́ ẹ bá pọ̀ Ọlọ́run sí, Ọlọ́run ó mọ̀ jẹ́ ó mọ̀ pé hínàmá kọlùnà lìṣẹ́ in ìdárọ́dínà ánàkùn lọ́láwùkùn fàyàkùn. Dájúdájú ọ̀rọ̀ wa sí nǹkan kan tá a bá ti ní kó rí bẹ́ẹ̀, yóò sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ní ń jẹ́ ọ̀rọ̀, òun ló fàṣẹ sí. Tá a bá bí oníṣẹ̀ṣe, yóò ní ibẹ̀ Elédùmarè o, ìbẹ̀yìn tó nílé ayé o, ìbẹ̀yìn tẹ́ ẹ lò ní o. He is giving praise to the ancestors. Likewise, the way we say, Ọlọ́run wọlá àwọn bàbá wa nú ẹ̀sìn, wọlá Ànábì wa Muhammad, wọlá bàbá Kùdùsù kọ̀rọ̀, wọlá bàbá Kòbékòbéèrè, wọlá bàbá Zazìlì. Bẹ́ẹ̀ náà làwọn náà fi láǹfààní ni wọ́n ń pè àwọn aláṣekù láti fi ọlá wọn tọrọ, láti wò wípé aláwọn tí wọ́n súnmọ́ bíi ká sọrùn, let's call their name into it. That means you are invoking their spirit. Because a lot of people don't understand what we call religion. Religion is a stage of being enslaved to one perspective. They try all religion. Mi ò yọ ẹ̀sìn kalẹ̀. All religion. Gbogbo ẹ̀sìn ló ní ìbéèrè tó ṣe pé tá a bá bí àwọn tó wà ń bẹ̀, orí there will be confusion. Ló fi dàbí pé ọba Solomon, ayé máa wò wípé, ah, bọ̀bọ̀ yìí ó ń ronú upside down. No, a good thinker, we know all religion have a question to answer. But oníkálukú wò wípé, let me just follow my faith here. That's the problem we have. But bàbá ti wá wà, tó bá jẹ́ oníṣẹ̀ṣe ni, tó bá ti jọba, fàwọn ẹlẹ́sìn yòókù lẹ̀. Bọ́ ọba jẹ́ mùsùlùmí, tó ọba ti jọba, wọn ní ọwọ́ polówó pé kí gbogbo ayé ó ṣe Islam, fàwọn ẹlẹ́sìn yòókù lẹ̀. Bọ́ ọba jẹ́ Christianity, bọ́ ọba ti jọba, wọn ní ọwọ́ sọ gbogbo òòlù di chọ́ọ̀chì, fàwọn ẹlẹ́sìn yòókù lẹ̀. Okay, for instance, nínú Nisha, their mosque was closed for good, I think, 5 years. Ògbómọ̀ṣọ́ now is on locomotion because All of us believe this is this, this is this. Ẹ má gbìjà Ọlọ́run. Àfáànkú onígbàgbọ́ rọ̀run, ta ló mẹni tí ó wọná? Ta ló mẹni tí náà torí ẹ̀ jò gẹ́rẹ́gẹ́rẹ́? Ọ̀run nìkan ló mẹni tí ó là. Ọ̀run nìkan, it's Almighty God that knows who will make it to eternity. What was Adam religion? The two religions we are fighting into splitted from Adam. Christianity splitted from Adam. Islam came from the son of Adam. And Adam himself never have any salat, never have any praise and worship then. Ṣé Adam àti Eve yẹn tá a sọ nínú Kùránì àti Báíbù yẹn, wọ́n á wọ náà bí? Just sit down, think. Those who brought Christianity for us are the British. Who is the head of congregation in the United Kingdom? They are Queen Elizabeth family. They don't go to church, but they are the ones to ordain whatever wants to happen. They brought Christianity for us. They are the one who told us everybody is a free man. They can bless a gay marriage. Ṣáà ti ya wèrè ni. Ọmọ tẹ tí ayé bá pẹ́ ní fún dáwọn àyè kan, we started asking ourselves questions. We started asking ourselves questions pé why all this? Why are we fighting? Mr. Adefemi, you are welcome. Bàbá mi, mo kí yín. Because at times, mo ti rí Facebook yìí ní ilé ìranù, kò ń jẹ́ kí program wù mí ṣe. Pé mo àwọn èèyàn ò ní làákàyè. Èyí tá à ń sọ yìí náà, tá a bá máa ṣe tán, ara wo òpònú kan náà tí ó mọ comment, ẹ mọ̀ pé sórí ẹ ti dàrú ni. All religion have one or two things that beautify the religion. I'm a Muslim. The Muslim go into the Quran, they find a verse which says, "Inna dina inda Allahi al-Islam." The only religion accepted by Allah is Islam. Then we go into the Bible, we find a verse. Nobody goes to the Father except through the Son. Which son are we going to follow? Olúwa fẹ́ràn ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ lójó fọmọ bíbí kan ṣoṣo fún wa, fẹ́ni tó bá gbà á gbọ́ yóò níyè ayé àìnípẹ̀kun. Ọmọ wo wá ní ká tẹ̀lé? Ọmọ làwọn méjèèjì. Èwo wá ní ká tẹ̀lé? A sì ní Ọlọ́run ló kọ̀wé méjèèjì. Nínú ìwé yẹn, àwa rí inú Quran, a rí Old Testament, a ní New Testament, a ní King James Version, àwa ní bẹ́ẹ̀. Nínú Mùsùlùmí, àwa tún wo lọ, àwa ráwọn kan, wọ́n ní àwọn ṣe fíkìú, àwọn ṣe tafsir, àwọn ṣe hadith. Ìyapẹ̀ ẹnu tún wá wà. Ṣé Ọlọ́run ò sọ kíní yẹn kalẹ̀ kó yé wa ni tá a fi wá ní oríṣiríṣi aspect yìí pé ẹ tún ṣàlàyé, ẹ tún ṣàlàyé, so ẹ mọ̀ jẹ́ aláǹfààní ká bú ẹlẹ́sìn kankan. We are all daft, àmọ́ ibi tá a lọ. We don't know where we are going to. Who knows? Who knows? Our great forefathers who never listened to what we call Islam or Christianity, where are they? Wọ́n á wọná.
A bá wá ní Islam nìkan lọ́nà, ṣé gbogbo àwọn religions tó kù yẹn, Ọlọ́run dẹ̀ kó gbogbo wọn, yóò dẹ̀ dà wọ́n síná? Let's be realistic. Àwọn kan wà, oòrùn ni wọ́n ń bọ. Àwọn kan wà, màálù ni wọ́n ń bọ, especially àwọn Buddhist. Ọlọ́run dẹ̀ ń ṣàmì sí. For a king, you must use balance of justice. Balance of justice. You must not insult any religion. Because ẹ wà lójú agbọ́n ni wípé religious leader. Irú Sultan Sokoto is the chairman Muslim Councils, because he's the one who picked the date to fast and the date to end, because he is the head of the Muslim Supreme Council, Muslim. Àwọn yẹn ló lè mọ preach wípé Islam lọ́nà Islam for, but ọba nílẹ̀ Yorùbá, rárá. Because under your signatory, you are called traditional ruler. You are not called religion ruler or religion leader. Ẹni tó jẹ́ religion leader is the imam or alpha. Under all religion, I have a lot of questions to ask. But ọ̀jọ̀gbọ́n máa ń sọ̀rọ̀ kù, kì í sọ̀rọ̀ tán. Ọ̀jọ̀gbọ́n ó máa ń sọ̀rọ̀ kù ní, kì í sọ̀rọ̀ tán. Gbogbo ẹ̀sìn ló ní ìbéèrè wípé kí leléyìí? Ẹ̀já dákẹ́, kí leléyìí? Ẹ̀já dákẹ́, kí leléyìí? Ẹ̀já dákẹ́. Both Christian and Muslim and religion tradition, we have questions to ask. Oòduà tẹ̀wọ̀n ràn láti wo? What is the meter of the chain? Kí ni mítà chain yẹn? Ṣé wọn bá tí wọ́n fi sídìí ọ̀pá ọ̀ranyàn yẹn níye mítà ẹ̀yìn ọ̀pá ẹ̀yìn chain tó lò á jábọ́ láti sánmọ̀ ni? We have a lot of questions to ask. Who banned the chain? Because chain have a chaining method. Who banded it? Better let us keep our secret. Mose lọ Òkun Pupa. What is the feet of the ocean is splitted from ground, from up to ground. What is the meter of the ocean? Ẹ ráwọn kan tí wọ́n test machine kan tí wọ́n lọ sínú odò tí wọ́n dé mọ́. Titanic, how many meters ló wà sílẹ̀? What is the meter? So odò yẹn ó wá ga bí four story building, ó wá yà báyìí. Àwọn èèyàn wá gbabẹ̀. Òkun Èkó bóyá tóbi tó yẹn. So àwa yà, àwọn èèyàn wá nírìnrìn láti èbúté, wọn ní rìnrìn bíi a week kí wọ́n tó dé èbúté lọ. Ẹ já rọra dákẹ́, kóníkálukú kan máa gbàgbọ́ lórí nǹkan tó bá gbàgbọ́ lé lórí. Ẹ wọ́n jẹ́ ń sọ̀rọ̀. Àrọ́mọdọ́mọ Jésù kọ̀wé. Gbogbo ẹ̀sìn ló ní questions táwọn ọ̀jọ̀gbọ́n kan máa dákẹ́, tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ professors, they are not religionalists. A kàn wò pé ẹ ṣáà Fèmí lẹ̀. Because religions are being coded. Don't let us talk. Àwọn ọ̀rọ̀ mi wà téèyàn bá sọ, ilẹ̀ ó mì. But Wọ́n ní ó wá di òwe nínú Yorùbá wípé ohun tójú àgbàlagbà rí tó fi jìn, bójú ọmọdé bá rí yóò fọ́. I know more than I say, kìí ṣègbéraga. Kí ni mo pè é? Kìí ṣègbéraga. Tó yẹ pé àwọn ọ̀rọ̀ míì wà, ẹlòmíì ò mọ̀ pé àbálùjọ̀nù ló sọ fún ni. Àlùjọ̀nù kọ́, I'm a researcher. Uncle Brother Abdulkareem Mukisa. So where are we going to? Don't let us be into religious slavery and started abusing others about religion. Tàbá sayyidul qawmi àdìmúwù, olórí ìlú òun ní ìbọ̀rí gbogbo wọn. You let everybody live in peace. Mufti Ìwó, who give you the throne? Who ascend you? Ọlọ́run kọ́ ló fún ọ lóyè, Islam kọ́ ló fún ọ lóyè, ọba ló fún ọ lóyè. Can you see? Àṣẹ yẹn ò délé ogbó, kò dé tẹ́lẹ̀ mu. Ìwọ tó ń pera rẹ Mufti Ìwó yìí nìsín, you can't tell them that ní ṣífìmọ̀ mú tẹ́lẹ̀ mu o kó ń ṣe nǹkan báyìí o, àwọ̀ ẹ pé mo rò pé orí Mufti Ìwó ti dàrú. Kò dé tẹ́lẹ̀mù, kò délé ogbó, kò dóṣogbo, àṣẹ rẹ̀ ò kọjá inú táwọn àbí kí lórúkọ yẹn. So stop being a doubt of what you are not up to. Àwa Mùsùlùmí, who are those people who will listen to you? The difference between religion and worship under Islam, under Muslim, Islam is our religion, but we have different worship except Salat. The way Ahmadiyya practice is quite different. After Salat, Ahmadiyya never practice anything else. Àwọn Tìjàníyà, àwọn ṣe wàsífà àti kùbùrà, which some of the Alusunna wal Jamaa excluded themselves from it. Pé no, it's a shirk. They never accepted it. Ìrun nìkan ló dá àwọn Mùsùlùmí pọ̀. Ìyapa ẹnu wà lórí nǹkan tí wọ́n ń pè ní fíkìú. So ẹ mọ̀ máa jẹ́ kí àwọn èèyàn tó mọ̀ kọ́ ọ mọ̀ wí pé ẹ mọ̀ jà á sọ̀rọ̀ irú ẹ̀ nírú èmi. Màá kọ́ wò pé ẹ ṣàdákẹ́jàre ẹgbẹ́nu sọ̀hún, tàbí kí n kàn pé ẹlòmíì tí mo bá rí i pé ó súnmọ́ mi pé ṣo gbọ́rọ̀ tí lágbára sọ̀rọ̀ líle tó bá yá ní sọ́wọ́n Mr Wisdom dé, sọ̀rọ̀ líle sọ yìí, sọ̀rọ̀ ni sọ̀rọ̀ líle. Ẹ́ mo rí àáfàá kan ló ní ẹ̀yin Ògbómọ̀ṣọ́, Ṣakí, wọ́n láwọn ọmọ Ṣakí Ògún òrọ́kẹ́ Ògún bá o, and you are bearing Sharafadin Gbadebo. Why don't you split away the Gbadebo? Is Gbadebo a Muslim name? Is Gbadebo a Muslim name? Ogun Orokin. It means Ogun never amend what we call Ikin. Àgbẹ̀dẹ ò rọ bàtà. It can never made a shoe because tágbẹ̀dẹ bá rọ bàtà, it means it can't be wear. They are just using it as a praise, tonal poetry, to let us know where you migrated from, to let you know your forefathers, what they are into. That is why kò síbi tá a ti lè rápẹrin tó dàbí Ṣakí. They are letting them know how their forefathers are being a iron amender. Ògún òrọ̀kin, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà, àjèjì kì í bá wọn rà sábà rí, tẹrú tọmọ ní bá wọn rológún.
Ṣé yẹn ti dín ìmánì ẹ kù ni? It doesn't stop your iman. Let everyone, Pastor Solomon yẹn is a good researcher. Is a good researcher. If I tell you someone is a researcher, is a good researcher. It will throw you a question. And those questions are good facts. Àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà. Okay, thank you. Ẹkùn bímọ síbi tí ajá ò gbọdọ̀ tẹ̀. Ẹkùn bímọ síbi tí ajá ò gbọdọ̀ gbó. Bájá bá gbó, adi jíjẹ fẹ́ni tí wọ́n jẹ kiri. Ṣáàkìlò ògún nígò àbàyàdìndì. It means they are brave. Ìwọ tó ń jẹ́ Gbádébọ̀ yẹn nìsín, tí wọ́n bá máa kì í, wá ní Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété, ọmọ afogbó tẹ̀lúdó, the one who is old before he found a town. Ọmọ afogbógbógun lérí pàǹtẹ̀tẹ̀, the one who is old and still has the power to face the world. Is a tonal poetry, idioms of words. Á dẹ̀ wá mú gbogbo nǹkan, á dẹ̀ wá mú kankankan kankankan bí pé Ọlọ́run yọ sí oníkálukú wa pé bíbáyìí láti rí òun. Á dẹ̀ wá mú bí pé Ọlọ́run ní bíbáyìí ni mo wà o. Rárá. Àwọn èèyàn ojú ń là sí lójoojúmọ́, àwọn èèyàn ń béèrè béèrè, àwọn èèyàn ń wádìí wípé kí lélẹ̀, kí lélẹ̀. Ayé ti kúrò láyé pé àáfàá mi sọ fún mi, ìmáàmù mi sọ fún mi, ọba àlúwa sọ fún mi. Rárá. Your phones are a good weapons to you. You can Google and search. Ayé ìgbà kan ni wàá ẹsẹ̀ máa wá pé à jẹ́ ń wáwé yìí kí n kà á. Ìwé tó o bá fẹ́ kà, tó o bá ti gbọ́ táìtù ẹ̀, Google ẹ̀, á gbé wá fún ẹ, á mú átíkù ìwé yẹn wá fún ẹ. The storyline will be revealed to you. Àti kúò ní century téèyàn kó kàn sọ̀rọ̀ tó kàn múlẹ̀ taráyé tó wà di jíjẹ YK táwọn èèyàn dẹ̀ tẹ̀lé ẹ̀. Let everybody practice what he or she believe in. Stop condemning whosoever have faith. Àwọn kan faith wọn, iná ni wọ́n ń bọ. Àwọn kan faith wọn, màálù ni wọ́n ń bọ. They believe cow produce milk for them, produce a lot of things, manure. They believe in it. Ìwọ fi Ọlọ́run tó ń dá wọn lóhùn bẹ̀ ẹ, ohun tí ó lè sọ̀rọ̀, ohun tí ó lè ṣe, Kàábà lè sọ̀rọ̀, Ajára Aswad lè sọ̀rọ̀, omi sẹ́mísẹ́mi lè sọ̀rọ̀? No. Ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ yẹn ni wípé bẹ́ẹ̀ bá pọ̀ níbì kan, kò ní burúburú kọ́lọ́ mọ́ wọlé èèyàn kan mọ́ yín lára. Ló fi jẹ́ pé bí wọ́n bá tẹ fátán, wọ́n ní gbogbo awo tó wà ń bẹ̀ kó súre. Ọ ò rí èèyàn kan wà ń bẹ̀ tí ó láṣẹ lẹ́nu tọ́lọ́hún ó sọ pé "Ó dáa." Ló fi jẹ́ pé kò sí ẹ̀sìn tí ò ní sàrà. Orúkọ tá a pè ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn babaláwo wọ́n á pè sàrà ní ètùtù. Bí wọ́n bá podidi ẹran, wọ́n á forí ẹ̀ sídìí èṣù. Ó wá rí ara yòókù, Wọ́n á sè fún gbogbo ọmọ Ifá kí wọ́n ó jẹ. Látàrí bí wọ́n ṣe ń jẹ yẹn, ẹni tó fún wọn jẹ ó rí ẹlẹ́dàá wọn náà mọ̀ súre. Ló fi jẹ́ pé bí wọ́n bá pa ẹran lé babaláwo, kèé díjọ́ kejì sọ́jọ́ kẹta, wọ́n ó pin tán ni. Bẹ́ẹ̀ náà wá ní tá àáfàá bá ṣàdúrà tán, á ní ẹ ṣe sàárà inú kí wọ́n pẹran àbí kí wọ́n lọ ha fáwọn àtẹ́wọ́gbọrẹ. Ètùtù lètùtù ń jẹ́. Àwọn Christian, àwọn pè ní offering. What do you want to offer? What do you want to offer? Ló di offering. I can offer this. So why are we into religious slavery, fighting for what is not? Ẹ Ọlọ́run sọ wípé, Ọlọ́run sọ wípé, ní níbo lọ́lọ́run ti yọjú sí ọ? What really, what language did he tell you? Ẹ kàn fẹ́ máa provoke èèyàn, provoke èèyàn, yóò àmọ́ wò pé ẹ má jẹ́ kéèyàn sọ̀rọ̀. Bí mo yẹ wà, mo ṣe ń ṣẹ́nu kù. Please, for all those kings or aláṣẹ iléeṣẹ́ kan ní ẹni, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ lẹ́yìn yín kọ́ṣẹ̀sì tó bá wù wọ́n. Gbogbo ọmọ mi sórí ibú nílé ọkọ lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí pé kò gbọdọ̀ fẹ́ lágbájá. Ibi tó padà lọ́kọ̀gùn sí kò rí dùnú bẹ̀. Lórí kíni? Lórí faith tèmi àti tiẹ̀. Bọ́ba wa rí bẹ́ẹ̀, ṣó yẹ kọ́mọ babaláwo sì mọ ríyàwó? Ẹ̀já kò ń di àpọ̀n, kẹ́ ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ minority ní ẹ ayagun ni mufti wo ló sọ yẹn o? Ìmọ̀ ojú kan lẹ ní, ẹ jẹ́ kójú yín ó pé gbà. That is why the Holy Prophet says, seek for knowledge even though if it is China. China gbà yẹn, ṣé wọ́n ń kéwú China ni? No. Because he knows ayé máa dayé mechanism, á dayé machine. Go and knew them and know how they are implementing the machines. Ẹ lọ kẹ́kọ̀ọ́ ta, ẹ má kẹ́kọ̀ọ́ ojú kan, kẹ́ ẹ wá mọ fojú kan ríran, kẹ́ ẹ mọ ní gbogbo ẹni tó wà lápá bíbá yóò ṣe yàn. Ohun tẹ́ ẹ rí lẹ̀ ń sọ, ẹ rí apá bí. Kẹ́ ẹ tó nìkan ò dáa, ṣó o mọ̀ jìndòjìndò? Táwọn tó wà ń bí ó mọ̀ pé ah, sàdánkátà ó mọ̀. Gbogbo oníṣẹ̀ṣe wọ́n ó ṣe akọ́dá ayé ìbá o. Ta ló kọ́dá ayé? Adam. Ó ń pe bàbá tí wọ́n kọ́kọ́ dá sáyé, aṣẹ̀dá ayé ìbà, which is God. Ìbẹ̀yìn aláṣekù, the ancestors, his forefathers, those who live it before they give it to them. That is why whenever Muslim wants to pray, Ọlọ́run kó wọlá bàbá wa lágbájá, Ọlọ́run kó wọlá bàbá wa tàmẹ̀dù. They are using their home to ask. Ọlọ́run kó wọlá bàbá Sheikh Ibrahim, Ọlọ́run kó wọlá Nabi Muhammad. Ẹ̀ ń fi ọlá rẹ̀ náà tọrọ ni. Even the Christian, bàbá wa Ọlọ́run Olúwa ò wọlá bàbá wa Kítóbi Àjàyí, wọlá bàbá wa kinní kan, orí òkè tí bàbá wa kinní kan ti bẹ Ọlọ́run ní. Bàbá tó lọ bẹ Ọlọ́run náà, àpáta ti bẹ Ọlọ́run, òun ti ṣe tiẹ̀ lọ. But people are still going to orí òkè mẹ́kọ, orí òkè Àgẹ̀lú orí òkè kínní to seek. Tá ẹ bá wá rẹ́ni tó lórí òkè, you now said ó lọ ṣeun tí ò dáa. Òkè gègé ìrà yẹn ṣe bá nábì ló máa ń lọbẹ̀ tó máa ń lọ ronú pé báwo lọ́lọ́run ṣe dáyé, ká tó wá fún láyà àkọ́kọ́ wípé ikra, kí ló dé tẹ̀yìn náà lọbẹ̀? Ẹ má jà sọ̀rọ̀. I'm a Muslim. Àwọn nǹkan kan wà tó wà questionable. Stop attacking those other religions. Leave them alone, let them be. Did Holy Prophet tell you if you go to okay Iraq, that is where you will meet God? Likewise, the Christianity tí wọ́n lórí òkè kìíní kan, orí òkè kìíní kan, they are just following the footsteps of who they believe. Ẹ máa wá rí gbogbo àwọn ará yòókù wípé wọn àmọ́ Ọlọ́run wọn. Ẹ fi ẹni kálukú lẹ̀. Mò ń sọ, kò sẹ́sìn tí ò ní ìbéèrè nínú. Oníkálukú á kàn wò pé ṣébi tí ẹ̀sìn ilé wà ní, ṣébi tí tẹ́lẹ̀ wà ní. Ayé ti da ayé social media. If you say anything that is not, you can search. Just má kàn mú fóònù ẹ dání, tọ́nà sọ́bẹ̀ kọ́ ló ń lò, Android ló ń lò àbó ń lo iPhone. Wá wá béèrè béèrè. What are you insulating? Kí là ń jọ fà? Let's leave everybody to practice whatever he wants to practice. As a king, gbogbo ọ̀rọ̀ kọ́ lọ bó sọ. Ó rí bí ẹni tí ò rí. Ẹ gbọ́ bí ẹni tí ò gbọ́. Nítorí gbogbo ẹni tẹ́ ń kó jẹ, èèyàn gidi wà ń bẹ̀, ẹni tí ò ṣe èèyàn gidi, ẹranko òmùgọ̀ wà ń bẹ̀. Ọbọ̀ wà fi ọgbọ́n ọgbọ́n la fi darí ìlú. Let everybody practice whatever. Mo lè decide pé àfóònù mi yìí mo like ẹ̀, kí n jí láàárọ̀ kí n mọ fi kan rí báyìí. Ilá lẹ́sìn àmọ́nú wa mílù sọ̀rọ̀ àt. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ lọ́hùn gbọ́ tẹ́ sì wùwà rí, ìwà ni ó mójútó. Kí ni ìwà tó ń bẹ lọ́wọ́ ẹ̀? Did God tell you you are his messenger? You are just trying. Will God pick you as one? John the Baptist ló baptize Jésù. Jésù ní orúkọ jù lọ. Every religion have his own right. Every religion have a question to answer. But ọ̀jọ̀gbọ́n, the more researcher you are, the more crazier you are in the looks of the fools. Bẹ́ẹ̀ lómi máa ń wò mí nìsan ni, ah, àwọn eléyìí, ah, ah, rárá o, wọ́n ti di èṣù, wọ́n lè ní wọ́n ti di ṣèitán. Ìmọ̀ ṣèitánì ló wà ní agbárí ọmọ wisdom yẹn. Ìmọ̀ ṣèitán, ìmọ̀ ṣèitánì dà? Ìmọ̀ ṣèitánì dà? Àbí wọ́n lò tẹ̀lé ohun tánàbì sọ wípé kẹ́ ẹ wá ìmọ̀? Seek for knowledge. The seeking of knowledge is obligatory upon every Muslim man and female. Al-ilmu faridatun ala kulli muslimin wal muslima. You seek for knowledge. I can be in my house from day to night. Ẹ lè rí mi bí tí mo ti ń wo fíìmù. Fóònù mi máa wà lọ́wọ́ mi àbí kí n máa kàwé kan ni. Àwọn ọ̀rẹ́ mi máa ń bú mi ni. A ní, "Ah, kò ní yọ̀dí." I don't have time. I prefer sitting alone, meditating, asking myself question in my brain, answering myself in my brain. Ẹni tí mo ṣe gáì. Mò ń bíra mi ń béèrè fúnra mi náà, mò ń dára mi lò.
So social media, worship what you believe in that can lead you to your spirit. Everybody practice what he believe to waking up the spirit in him or her. Àwọn Buddhist spirit, Mùsùlùmí wọ́n ní òdìdé lóru, àwọn Christian wọ́n ní ìsọjí ọlọ́jọ́ 7, waking up your spirit. So whatever you know to waking up your spirit and that can lead you to God, do it. Kò sẹ́ni tó dọ̀rùn bọ̀. Uncle Saheed Ìtànnáọlá. So ẹ má jẹ́ ń gbà wá lákòókò. Tá a bá ní ká máa sọ lọ, ọjọ́ kan máa lọ ni. Mo ti lò more than one hour, but ńjọ́ tá a bá ti rí àwọn kùdìẹ̀kudiẹ, bóyá ọba àbáwọn kan ń ṣe gàràngàrà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ò rí bẹ́ẹ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ yẹn. We have over 4,000 religions in the world. Google it yourself and ask each religion believes. Wàá wá rí i pé ah, làwọn kan dẹ̀ sọ pé èmi tí mo tiẹ̀ tún sọpọ́ lọ́hùn wà yìí, màá wọná. Ibẹ̀ ló ti rí i pé ẹgbẹ́nu sọ̀hún. So just have faith. Mọ́ bá tèèyàn jẹ́. Tó o bá ti bẹ̀yàn jẹ́, ìlàlẹ̀ ẹ̀sìn náà àmọ́ ni wàá mi sọ̀rọ̀ à èyí tẹ́ gbọ́ lọ́hùn gbọ́, tẹ́ ń wùwà rí ìwà gangan. Humanity come first before religion. Àkànbí, ẹ máa bá mi subscribe sórí YouTube channel Mr Wisdom TV, Mr Wisdom TV. Ẹ mọ̀ láǹfààní, ẹ mọ̀ rí gbogbo àwọn ètò wa ń bẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a jọ gbọ́ látìgbà tá a ti bẹ̀rẹ̀. Sẹ́nikẹ́ni tó bá ní ìbéèrè tó fẹ́ bí mi, you can message me directly to the DM. I will surely reply. So I really appreciate every one of you. Or you can message me on my number 07067146610, 07067146610. Jọ
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn látẹnu ẹni bí ẹni, èèyàn bí èèyàn, látẹnu ọ̀jọ̀gbọ́n, ọlọ́gbọ́n, onímọ̀, olóye, àwọn tó mọ̀ tú, àwọn tó mọ̀ dè, àwọn tó mọ̀ sọ, àwọn tó mọ̀ tọ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu wọn yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wá wo ètò náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní agbára Ọlọ́run, mi ò ní fẹ́nikẹ́ni nínú gbogbo yín ṣe àwátì. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí, àtẹ̀yin tẹ́ like, tẹ́ gbóṣùbà fún akọni èèyàn, fún ọmọ kọlẹ̀ Yorùbá, àti gbogbo ẹ̀yin tẹ́ share, àti gbogbo ẹ̀yin tẹ́ comment, àtẹ̀yin tẹ́ subscribe sórí YouTube channel Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, ọmọ tí ó wẹ̀ tó ń dán. Orí mi wú, mo kíra mi, orí mi wú. Yé, ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá, ẹ má gbàgbé gbogbo product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ treat jẹ̀díjẹ̀dí, ẹ fẹ́ treat manpower, ẹ fẹ́ treat diabetes, ẹ fẹ́ treat flat tummy, ẹ fẹ́ treat nǹkan ọmọkùnrin yín tó kéré jọjọ́ orí yín lọ, ẹ jọ̀ọ́, ẹ pè mí, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Or kẹ́ text mi lórí WhatsApp number mi. Ẹ text mi lórí WhatsApp number mi. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Bar. Ṣé rí gbogbo àìlèṣe dáadáa tó yíyẹ, gbogbo ẹ̀yin 30 60 tó yẹ pé 60 tán nìkan ọmọkùnrin yóò lé dáadáa, àbí ni ò tẹ̀ wá fẹ́ gbéra mọ́, àbí ilẹ̀ wá lè ṣe ju ẹ̀kan lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́, ẹ má gbà fún un. Ẹ jẹ́ kó mọ̀ wípé yẹ̀sẹ̀ pé lọ́lá, ẹ má gbà fún un. Ẹ má wọra yín níran. Mo dàgbà, mi ò lábẹ́ owó ni ò sí o. Tẹ bá lówó lọ́wọ́, ẹ ń lo oògùn tó da ságọ́ ara yín, ẹ tún body yín ṣe, ẹ ń lo àjídèwe, ara yín á jí pépépé. Kí lẹ máa lò? Kì í ṣe orí èèyàn, kì í ṣe ohun burúkú. Ohun tí Ọlọ́run dá láti máa fi tún ara ṣe ni ohun táwọn bá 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 tá a lè kà tán tí wọ́n ti ń lò láti ìgbà ìwáṣẹ̀. Àgúnmu ni àtàgbo ló bá tán, ewé tán já nínú gbó, egbò tán wà nínú ilẹ̀ tán pò mọ́ra wọn tán gun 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 ló bá tán, òun lẹ bá gbé lura. Àìmọ̀ àǹfààní ohun tí a ní, òun ló ń jẹ́ ká lọ máa gba abẹ́rẹ́, òun la fi ń lo tablet. Tí a bá mọ àǹfààní nǹkan tí a ní ni, a mọ̀ wípé a need the shock, because most of àwọn oògùn tí ẹ̀ ń wò yìí, egbògi olóró máa ń wà nù wọn.
Ó kàn lè má pọ̀, ó máa ń wà nínú wọn. Òun ló fi máa ń ṣiṣẹ́ téèyàn máa sùn. Ẹ̀rí oògùn mi wá sọ wípé ẹ máa sùn o, iṣẹ́ ló dáhùn nínú ẹ̀. Oògùn tẹ́ bá lò, tẹ́ bá ti sùn kẹ́ relax, kò ní pick kó ṣiṣẹ́, nítorí egbògi olóró tó wà nú ẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́ bá ti lè sùn tí gbogbo ọpọlọ yín ráyè cool, á ṣiṣẹ́. Kò dẹ̀ wá da, ó níbi tó máa ti padà affect àgọ́ ara. Ṣùgbọ́n àgbo ewé àti egbò, mi ò gbọ́ rí pàgbo kan ní ó ní effect. Kò ṣẹlẹ̀ rí. Kò sí wípé máa lò á padà wá ṣe kinní kan fún yín, á padà wá ṣe kinní kan. No, àgúnmu kì í ṣe bẹ́ẹ̀, àgbo kì í ṣe bẹ́ẹ̀. Àwọn nǹkan tó dáa fún wa láti máa lò nìyẹn. Ẹ wo púpọ̀ náà àwọn China, Korea yẹn, ẹ lè rí wọn kọ́ jẹun kọ́ máa jẹwé, nítorí ó ní iṣẹ́ tó máa ṣe lágọ̀ọ́ ara wọn. Bọ́ bá fẹ́ wẹ̀ gan, wọ́n á ti da ewé flower tó máa já lórí igi, tó máa wú, wọ́n á dà sínú omi, wọ́n wá lọ soak ara wọn síbẹ̀. Ara bá mọ́ lólólólólóló, á bá smooth, á bá jọ̀lọ̀. Àgbo ni wọ́n ń wẹ̀ nínú àgbo ni. China, kò sílùú náà tó lọ́ọ́ dá tí òun máa gbó nílùú aláwọ̀ funfun. Níwọ̀n bàgbà tó bá ti lè máa sọ wípé, "Ah, this one is saint flower," irọ́ ni. Ohun táwọn mọ̀ sí nìyẹn, ṣùgbọ́n àgbo ni. Saint flower tẹ dà sínú omi tí gbogbo omi change tó di red, wá ṣàrí gbogbo ẹ̀ nínú TV tó change colour. Ìmí à change sí yellow, ìmí à change sí red, ìmí à change sí green, ìmí à change sí pink. Wọ́n á wá sùn sínú omi yẹn títí títí ó ní hours tó máa lò níbẹ̀ kó fi ráyè penetrate wọnú gbogbo body wọn. Á wá ṣiṣẹ́. Wọ́n bá jáde nínú omi yẹn, bára wọn á nà àlàáfíà tó wọn láyò. Àgbo ni. Ṣùgbọ́n àwa dúdú, àwa yóò, àwa Nigerians, mo ọ̀pọ̀ nínú wa gan, ẹlòmíì gan látọdún tó ti bí mi rò bó mu àgbo. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan bẹ́ẹ̀ láti fi tún àgọ́ ara yín ṣe, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ ní ever ever regret wípé ẹ lo product wọn. Their product is very very good. Diabetes, ó máa dohun ìgbàgbé. Jẹ̀díjẹ̀dí, kò sí bó ṣe lè ti ṣiṣẹ́ burúkú tó nínú àgọ́ ara yín. Àìdá ó ti pa yín lóko, àbẹ́ ẹ̀ yàgbẹ́ pé ẹ̀ yàgbẹ́ ẹ̀jẹ̀, àbí ẹ̀ lè nà ọ̀rọ̀ mọ́, gbogbo ẹ̀yìn ti stiff. Ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kó mú kan lẹ̀lẹ̀, ẹlòmíì ò lè dúró lọ títí, egungun bàràdì máa sọ wọn ní bí ìpèsè lọ́ gbé àkélé wọn nídìí. Ẹlòmíì, diabetes ló yọ lẹ́nu. Ẹlòmíì, nǹkan ọmọkùnrin ẹ̀ ní ò pé mọ́. Ẹlòmíì, nǹkan ọmọkùnrin ẹ̀ kéré. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position báyìí, mo fi àsìkò yìí sọ fún yín wípé ẹ má làágùn jùnà. Ẹ text mi lórí WhatsApp number mi, ẹ request fún phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, ẹ mọ̀ pé rere ni Olúwa. Ìyẹn bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀kejì, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ wò mí sìn, going to 2 months mi ò lo cleanser, ó ti tán. Ṣé mi ti sọ kí ẹ̀ ó dà pé mo ti sọnù, mo ti sọnù. Mi ò lo face soap, ó ti tán. Ẹlòmíì tó bá miss àwọn product tó fi ń pa skin ẹ̀ ní just one week, ó máa regret ẹ̀. Kámẹ́rà phone ló jẹ́ kí n dúdú báyìí o. My skin is still there. Ó ti lé ní 2 months sísìn. Face soap mi ó ti tán, face cleanser ó ti tán, body soap tí mò ń lò, òun mo kàn fi ń fọ ojú mi tí bá ti wọ bedroom. Mo dẹ̀ fi face cream mi sí. Now look at my face láti 2 months. Mi tí lè sọjọ́ tó máa tó dé. Wọ́n ti bá mi send ẹ̀, cargo tí ń gbé bọ̀. Tó bá dé, màá wá display ẹ̀ fún yẹn, lè mọ̀ pé mi ò parọ́ fún yín. Kí ni mo fẹ́ fàyọ níbẹ̀ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá àwọn product, cream, ọṣẹ, cleanser tẹ́ lè lò fún ìbàjẹ́ ojú yín, ìbàjẹ́ body yín, tí ẹ̀ ní ever ever regret, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. I'm always proud of my skin. Mo ti wúra mi darí inú bedroom lára nígbà tí mo wẹ̀ tán. Mo ti wúra mi nínú mirror. I'm always happy when I look at the mirror, the way my skin is. Kámẹ́rà fóònù ni ò gbádùn o. Àwọn product tẹ́ máa lò, kò sí bẹ́ẹ̀ ṣe lè dàgbà tó, tí ojú yín bá ti wùjọ, àbó ti burn, àbó ti pọ́n tó ti sè, ẹ jọ, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Wọ́n á fún yín ní face soap. Ṣé yín ohun tí mo fẹ́ kẹ́ request fún tó wà important fún ojú yín, face soap àti face cleanser àti face cream. Oh my God, ẹ lọ try it within one week. Ṣé rí face soap yẹn, àṣírí bẹ́ẹ̀ mi ṣe máa ń lò ní tí n bá ti ní.
Tí n bá ti jí làárọ̀, màá kọ̀ ra fomi sí, màá fi pa ojú. Mo lè fi pa ojú kí n jáde lọ, mo lè fi pa ojú kí n wá ṣe short video sórí YouTube mi bí mo ṣe ń ṣe yìí. Ọṣẹ máa wà lójú mi, nobody will know. Ìgbà tí má ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe tán, màá kọ́ ṣẹ̀ṣẹ̀ wá wọ bedroom, màá wá bomi sọ́wọ́, màá wá fi fọ́ dànù. Má dẹ̀ ti wẹ̀ tán, màá wọlé, màá mú cleanser mi, màá fi sí cotton wool, màá clean ẹ̀, màá gbé face cream mi sí. Tí ẹ bá rí face mi one on one, kábíyèsí o, mo máa ń jí face mi wò ni. Even my children, wọ́n máa fọwọ́ gbé mi lẹ́kẹ̀ẹ́ báyìí pé, "Ah, mama, ẹ wo ojú yín bó ṣe ń fresh." Ó máa soft, ó máa fine wá gidi. More than 2 months ń sìn tí mi ti ní mọ́, and look at my face, it's still there. Ló túmọ̀ sí wípé kí n má lò for good 4 months, the face will still be there, including my body. Body cream, body soap nìkan ni mo ní tí mo ṣì ń lò. Anything face mi ò ní mọ́. Àwọn tí body ni mò ń lò sí face, ó dẹ̀ wà ń bẹ̀, kò bàjẹ́. Ẹlòmíì, body cream tó bá lò, kò gbọ́dọ̀ fi pa face ẹ̀, face yẹn máa bọ́ọ̀lù wá ní ọ̀kọ́ pọ́n wá kí gbogbo ẹ̀ wá pọ́n bí ìgbà tó gbá wọn létí. No, Danari Skin product is not like that. Mo ẹ̀ṣẹ̀ dẹni tó ń lo face soap, face cream separate separate ni. Èmi ò ń lo face soap wọn tẹ́lẹ̀, body soap mo fi pa face mi. Ṣé tí mo dé Canada ni mo dẹni tó ń lo face soap Danari Skin Care, which I love it so much. Mo tún ti ní kó bá mi send mi. Ẹ ti mọ̀ pọ́fẹ́ lọ́n fún mi, mi ò ń parọ́, mi ò ń lo fake life. Ohun tí n bá tó mi ò ní mo tó. 4 years dẹ̀ ní tí mo ti ń bá iléeṣẹ́ Danari Skin Care, tí mo ti ń bá wọn deal, tí mo ti ń bá wọn polówó. I have never one day regret it. Even táwọn ènìyàn máa pè mí pé Lady K, product tẹ́ ẹ ló máa sọ fún wọn, máa ní ẹ wá, ẹ má takú wípé tí mò ń lò ní ẹ máa lò, because skin yàtọ̀tọ̀ síra. Ìdí nìyẹn tí iléeṣẹ́ yẹn fi ní àwọn product yẹn lóríṣiríṣi. Ẹ snap skin yín, ẹ send ẹ̀ sí wọn. Tí skin yín bá jẹ́ skin tó yí, irú èmi sìn, tẹ́ bá gbọ́ ó yí jáwọ́ lọ, òun ni skin mi. Ẹ jẹ́ kó mọ̀ pé skin yín yí. Tó bá jẹ́ àwọn tára wọn máa ṣe bòlòbòlòbòlò bí ara ọmọ kókó tó fẹ́lẹ́, ẹ jẹ́ kó mọ̀, wọ́n á mọ irú tó máa tà fún yín. Ẹ̀yin tí skin yín bá yí, you can go for my own product tí mò ń lò nílé iṣẹ́ wọn, which is Platinum Set. Platinum Set, very lovely. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, I'm not using Platinum, but ìṣe tí mo dé Canada tí wọ́n send ẹ̀ sí mi, I love it so much. Ẹ kí ni mo ń lò ní ọ̀dọ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀? This is the one I'm using, the face cream and the body cream. Let me show you kó má dàbí àsọdùn. Where is my body cream? Ọ̀rọ̀ burúkú. Ṣé mo gbé lọ bedroom? Lọ́dà pé mo ti gbé lọ sí bedroom. Mo ti gbé body cream mi lọ bedroom. Ṣé bedroom mo ti para lára? This is the face cream, very nice. Òun ni mò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ìgbà tí mo wá tún wá try Platinum with the face cream, oh my God, mo tún wá like it. The reason why I like it, let me tell you the truth, it add to my skin, not too much, but it adds to it. So yẹ pé yes, mo tún wá like ẹ̀ ju bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. So all their products is very active. That is why they have different different type of products. Ẹ ti rí sí, this is two type of face cream. This is the one I've been using more than 2 years, but gbà tí mo dé Canada, due to the weather and fún odidi bíi 5 to 6 months tí mi ò fi lo anything, I have to switch to this, and I love this. Nísìnyí, eléyìí ni mo ní kó padà bá mi send. Tó bá ti dé, gbogbo pack yẹn, I will bring it on social media, màá fi ṣe fídíò, màá máa display ẹ̀ fún yín, ẹ máa rí kó tó di pé máa continue lílo ẹ̀. So it's very good. Kò ní ṣe product ẹ pé ẹ rà lóṣù, next month kẹ́ tún máa wọ́wọ́ cream, àbí next 2 months. No, one ike cream like this, 4 months ẹ̀ tí lò tán ike cream kan. The same thing ike ọṣẹ. Tẹ́ bá wá jẹ́ni tó máa ń gbọ́ cream sára, ẹlòmíì máa ń gbọ́ cream sára, kò mọ cream lò, wípé kì í ṣe ká gbọ́ sára rẹpẹtẹ ló máa jẹ́ kó ṣiṣẹ́. Just normal one, tẹ́ bá ti fi pa dáadáa bó ṣe yẹ kẹ́ fi pa, ó máa pick. Kì í ṣe kẹ́kọ̀ọ́ gbọ́n sí body. Ẹlòmíì á gbọ́n sí body gan-an, síbẹ̀ náà balabala ló máa ṣe, kò ní ṣiṣẹ́ kó rhyme. So if you want to use cream, you have to learn how to use it, bó ṣe máa ń para. If you want to rub cream, don't open your hand like this. Ẹ má ṣe báyìí. No, you have to put your hand together. Ẹ máa fọwọ́ yín papọ̀, ẹ máa fi pa, ẹ máa fi pa ṣẹ́tìrì. Ẹlòmíì, balabala báyìí ló máa ṣe gbogbo body, balabala balabala bala. It's not good. That is not how to use cream. You have to put your hand together and rub it, rub it very well, and you will see the answer.
So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa sanwó training o. Ẹ sọ sí the comment section, ẹ fún mi super sticker síbẹ̀, ẹ bá mi share. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin daddy, you can also tell your wife how to use cream. Má ṣọwọ́ bàlàbàlà. Ẹlòmíì ayé á ṣe bàlàbàlà bàlàbàlà, ibìkan pupa, ibìkan dúdú, ibìkan pupa, ibìkan dúdú, nítorí ó máa ń yà ká fi para ni. Má ṣọwọ́ bàlàbàlà fi para. No, you have to put your hand together. Put your cream sátẹlẹwọ́ ẹ, rub it like this. You rub it like this. Look at the way I fold my hands. I put all my fingers together. You will rub it like this. Once you rub it like this, you will do it like this. Ẹ pa báyìí, ẹ pa báyìí, gbogbo bíbáyìí, ẹ pa, ẹ pa. Ẹ̀yin gan tẹ́ bá ṣe bẹ́ẹ̀ scrub body yín, tẹ́ ṣe bẹ́ẹ̀ pa gbogbo body yín, you will see the work. Ẹ máa ríṣẹ́. It will work very well. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní dark knuckle, omi ń kọ̀ sí ẹ̀. Iléeṣẹ́ Danari Skincare, wọ́n ní cream dark knuckle. I have also tell them to send to me. Kọ́ ló má jẹ́ kó gbàgbé, because mi tẹ̀ rántí béèrè mọ́ pé ṣó wà nínú pack tó bá mi fi ránṣẹ́. Omi máa ń fà. Tá a bá para tán nísinsìnyí, à lọ fọ ọṣọ ẹ, à lọ fọ abọ́, à lọ dáná, à kọwọ́ sómi, especially people in diaspora. Somebody like me, mi ò gbó. Gbogbo bí ooru ṣe mú yìí, omi gbóná mo fi ń wẹ̀. Mi ò gbó. So I used to bath with hot water, and hot water ó máa ń burn hand. Even if I want to wash plates, I wash with hot water. I'm used to it. Hot water ni mo máa ń lò. Kí n fẹ́ fabọ́, hot water. Mo fẹ́ ṣan ẹran ẹja, hot water. Mo fẹ́ ṣan ẹran, hot water. Gbogbo ẹ̀ hot hot ni. Ó wá lè má gbóná púpọ̀, but hot water ni. You cannot ever see me using cold water. That is why some of the time I don't do cold water also. I also do hot water because mi ò gbó. Kò gbó kò gbó ni mí. I don't lie. Mi ò gbó. Mo kàn lẹ́nu. Mi ò gbó ní body, ṣùgbọ́n mo gbó lóhùn. Ohùn mi nìkan ló gbọ́, ọ̀rẹ́ ẹnu mi ló gbọ́. So bóyá jẹ́ nìyẹn, ìyá mi, bàbá mi. So ẹ pè mí, ẹ̀yin daddy, ẹ pè mí káwọn ọmọ mi ra best cream tó dáa, tó wà pa. So wọ́n ní àwọn cream yẹn lóríṣiríṣi. Ẹ fẹ́ dóyìnbó, ẹ fẹ́ ṣe, wọ́n ní tẹ̀ máa lójú òní tìyìn. Ẹ má wàá gbàgbé láti bá mi ṣe ètò. Ẹ subscribe sí YouTube channel mi. Mi ò ní wá gbogbo yín tì. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní face burn, yàtọ̀ sí natural one o. You can see my own is natural. Even one of my ọmọ, e get am from birth. Èèyàn tí skin kìíní ẹ skin burn, face burn ẹ, sorry, tí face burn ẹ ò bá ti ń ṣe natural bíi ti tèmi, you can see that ibì kan náà ní méjèèjì wà. I don't know why tí mo gbé wẹ̀ wá sáyé. So tí ó bá ti ṣe natural, tó bá ti jẹ́ pé sunburn ló kọ̀ sí ẹ̀ fún yín, ló kọ̀ sí face burn fún yín, iléeṣẹ́ Danari Skincare ní nǹkan tẹ́ lè lò sí, ó máa lọ. Gbogbo face burn, sunburn, èyí tí bá ń kó burn, gbogbo ẹ máa disappear. Ẹ ní gbúrẹ́ mu, face yín máa smooth, ó máa jọ̀lọ̀, ó máa fresh, skin yín máa jáde síta. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gan, mo dúpẹ́. Ẹ bá mi share, ẹ subscribe sí YouTube channel mi, ẹ subscribe sí membership mi lórí YouTube mi. Ní wáyé tì. Ire o,